Ọmọ Adéyẹmọ ò ní jábọ́ láéláé. Gẹ́gẹ́ bí o ṣe máa ń gbàdúrà tẹ́mi àti yín bá ti sọ̀rọ̀, ẹni ẹ ní tán láéláé, ẹ̀yin náà ẹ ní tán, ẹ máa tàn ní lágbára lọ́wọ́ Olódùmarè fún fọ́nrán yìí. Thank you so much. Ẹ̀yin olórí burúkú tẹ́ ń kó ìdàrúdàpọ̀, ẹ máa pàtàn òfò, tẹ́ máa sọ̀rọ̀ ìranù torí pé ń tẹ́ ẹ fẹ́ jẹ tí ò jẹ́ kẹ́ ẹ gbọ́n dàrin ilé ìrú ẹ mélé ẹ sórí àgbò mátajà, ẹ sórí àjà mọ́tàbò. Ẹ gbọ́ nǹkan tí Ìgbòho sọ nípa Gani Adams nísìn. Ẹ wúlò, I'm telling you, gbogbo yín olórí burúkú ló pọ̀ jù nù yín. Olórí burúkú òun ló pọ̀ jù nù yín. Ìkàdẹ̀ ni yín nítorí pé ẹ fẹ́ kó anarchy sílẹ̀ thereafter nílẹ̀ Yorùbá ni. We know all your plans now. Ṣé dandan ni ká ẹ bọ́ sórí social media ká ẹ máa sọ̀rọ̀ orí burúkú ni? Ilé ò da, tọ̀hún ò da, ẹ̀yin kìnnìkan kìnnìkan. Ẹ ṣáà fẹ́ jẹ́ kí Yorùbá unite ṣáá. Ah, ojú gbà mí tì fún gbogbo yín, ẹ̀yin elépè ẹ̀dá yìí.
Kàkà tọ́lọ̀ ń ṣe léyìí fún mi tó kí ni tèmi láti ṣe máa joyè kan tí mo wá kó kájí ipò tọ́lọ̀ ń fi mí sí gan tí mo ronú rẹ̀ rí. Ìyá mi, bàbá mi gan ronú rú bí tí mo wà yìí rí ẹ tó kí wá ní ká máa dúpẹ́.
Ṣé àṣepé ṣé
Ká máa dúpẹ́.
Ṣé kí ni ṣé ẹ̀yin pẹ̀lú bàbá wa, olóyè wa, Ààrẹ Ọ̀nà Kakanfò Yorùbá land, ṣé àṣepọ̀ wà láàyè ẹ̀yin pẹ̀lú wọn? Ẹjọ́ máa ń ṣe pọ̀ together?
Ẹni Sẹ́rí àwọn èèyàn ọmọ tó mọ Ààrẹ Ọ̀nà Kakanfò, ó yẹ alágbára ni wọ́n fi yẹn lásán jẹ́.
Gani Adams.
Ẹnu tèmi dùn sí i nígbà tèmi ò ní jẹ bí tiẹ̀ jẹ nígbà tí ọkàn mi tó bá kàn mí, wọ́n fi mí jẹ.
God bless you.
Ẹni ọkàn náà ni wọ́n fún yẹn.
God bless you. Ọmọ Yorùbá tọkàntọkàn.
Ṣètò náà ẹ tó kájú ẹ̀, òun ni wọ́n fún yẹn. Bẹ́ẹ̀ mi mo bá kájú ẹ̀, èmi ni wọ́n fún. Wọn ò ní fọmọdé tó, ṣùgbọ́n tó kájú ẹ̀, òun ni wọ́n fún yẹn. Kọ́lọ́run bá tó láyé tó lọ́run kó jẹ́ Kẹ́mi rè ogun.
Àmín. Àmín.
Kó jẹ́ kó pẹ́ fún wa, kó jẹ́ ká rí wọn pẹ́pẹ́pẹ́, wọn kó wa jẹ pẹ́. Inú mi dùn sí náà, inú mi dùn sí jù kí n tèmi. Ah, so bẹ́ẹ̀ nígbà tó tọ́lọ́run bá tì wọ́n lẹ́yìn táwọn náà wọ́n dúró re, ẹni yẹn try now. Ààrẹ Ọ̀nà Kakanfò ń try. Ọlọ́run gbọ́, àìmọye àwọn bá ọba ẹ̀ náà ti pè táàrẹ ti lọ bá ń lé bá wọn sọ̀rọ̀ pé bàbá ẹ ṣera, ẹjẹ́ àṣera yín lọ́kàn, ìṣera wa, ẹjẹ́ àkílẹ̀ Yorùbá yìí dáa. Àwọn náà ń gbìyànjú bọ̀, kò easy.
Kò easy.
Kò easy láti jó lórí o. Ẹ̀tọ́ gbọ́dọ̀ bá fi sípò, kò easy ni o.
Kò easy.
Ẹlòmíràn mọ̀ bú wọn. Ah, kò easy.
I know.
Ipò olórí ò easy.
Kò easy.
Kò easy bàbá. Ẹni tẹ́ ti mọ̀ ọkọ tìyàwó nulẹ̀ gan, sọ́kọ ìyàwó gan easy nulẹ̀ àti sọ́kọ ìyàwó gan so easy ẹ so easy. Ẹ dá mi lóhùn bàbá, so easy.
Kò easy o, kò easy at all at all.
So lórí gbogbo ilẹ̀ Yorùbá.
Kò easy.
Ààrẹ Ọ̀nà Kakanfò fún Yorùbá land. Ah, kì í ṣe oyè kékeré. Kì í ṣe oyè kékeré. Ah, ẹ ọ̀rẹ́ mi ọkọrin, ó ní òsàbí Aláàfin, òsàbí àfin Aláàfin kò ṣeé rí fín. Ó ní òsàbí àfin ní Aláàfin kò ṣeé rí fín. Àkàndá ní Alákẹ́ mọ́kò kéré o. Ó ní òwú tí wọ́n fi ránṣọ olówù lẹ́ ń dowú. Ẹni bá sọ̀rọ̀ asẹ́yìn lẹ́yìn ẹ̀yìn mú sí ni ẹ̀ka yín mú sí pẹ́lẹ́gàn lélẹ́yìí. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ àwọn bàbá yẹn, àwọn alágbára yẹn rí. Ipò Ààrẹ Ọ̀nà Kakanfò wá jẹ́ pọ̀ ọmọdé ni. Bí ọba tọ́ sí ààrẹ, bí ọba tọ́ sí Ọ̀túnba Gani Adams, wọn ò ní gbé fún náà.
God bless you, my brother.
Èyí sì kò tó máa ń fowó jẹ náà. Àwọn kan ní ẹ kì í ṣe nìkan lọ́yẹ kó fi jẹ. Bẹ́ẹ̀ bá sálàfin lọ́yẹ kó fi jẹ, sọ́ba gbòó lọ́yẹ kó fi Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ, àbí bàbá gbòó, bàbá Sunday Gbòó náà bá Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ. Aláàfin náà ni wọ́n fi yẹn jẹ. Ẹ tó bá dẹ̀ tọ́ níbi ikú owó tí ó fi jẹ. Ẹ yóò dẹ̀ wo, yóò wo gbogbo ìrìn tẹ́yẹ̀ rìn kó tó fi jẹ. Ẹni ó tọ́ sí Yorùbá nìkan tó bá tọ́ sí mo la fi romú nígbà tẹ́mi ò ní jà Ààrẹ Ọ̀nà Kakanfò èyí.